Ẹjọ́ mọ́tò yẹn wọlé. Mọ́tò yẹn nìkan ní kọ́ wọlé ẹjọ́. Torí instrument yẹn, ọmọ ọmọ instrument yẹn. Ẹjọ́ kí mọ́tò yẹn wọlé. Mọ́tò yẹn ẹjọ́.
Ilé Báṣọ̀run la wà ẹ́.
Ẹjọ́ kí mọ́tò yẹn wọlé.
Koiki Media bringing the world closer to your doorstep. Today is the 22nd of December 2022. Ọ̀yọ́ Aláàfin náà la wà ẹ́.
Instrument tó wà bẹ́ẹ̀. Ẹjọ́ kí mọ́tò yẹn nìkan wọlé. Mọ́tò yẹn nìkan ọjọ́ lọ instrument. Ẹ̀yìn ẹ̀yẹ kọ́ wọlé. Mọ́tò yẹn nìkan wọlé. Mọ́tò yìí nìkan ẹjọ́ mọ́tò yìí nìkan nìkan wọlé. Ẹgbẹ́ lọ́nà ìjọba wọlé. Ọjọ́ lọ instrument yẹn. Ọjọ́ lọ instrument yẹn. Kí mọ́tò yẹn wọlé.
Òkú ni ó sọ gbọ́dọ̀ mi ni ó padà sẹ́yìn.
Èrò pọ̀ wọ́n yan àfihàn. Àwọn èèyàn wá pọ̀ gan-an. There are so many people here. Koiki Media bringing the world closer to your doorstep. Today is the 22nd of December 2022.
Ọmọ ẹ̀kọ́ national anthem wọn.